Happy birthday to Sulemana. Sulele ọmọ Ògbóyè. Ògbóyè àfíjú pìrìsẹ́ńtà. Yeah, àfíjú producer, àfíjú MC, ó ti lẹ́kọ̀ọ́ ní ẹni. Lọ́dún Alhamdulilayi mo bá ẹ dúpẹ́. Yé ó ti lẹ́kọ̀ọ́ ní ẹni. Lọ́dún Alhamdulilayi mo bá ẹ dúpẹ́. Mátútẹ̀ ló pèdè ọmọ aláǹsá. Súlẹ̀mọ́nà ló pèdè ọmọ àwùsá èyí tó kọ́ fújì bólúwa ti fẹ́ ọmọ pa kékeré.
Ìfẹ́ tọ́lá.
Yeah, happy birthday to you. Sùlẹ̀lẹ̀ tiẹ̀ ti dayọ̀ ọpẹ́lẹ̀ o. Ó gbòye o, Súlẹ̀mọ́nà mi olókọ́ Súlẹ̀mọ́nà tó kọrin tiẹ̀ ti dayọ̀ ọpẹ́lẹ̀ o. Alhamdulilayi mo bá ẹ dúpẹ́ o.
Tiẹ̀ ti dayọ̀.
Ọpẹ́lẹ̀ o.
Tiẹ̀ ti dayọ̀.
Ọpẹ́lẹ̀ o.
Alhamdulilayi àwa bá ẹ dúpẹ́.
Ó gbòye tiẹ̀ ti dayọ̀ ọpẹ́lẹ̀ o. Ọlọ́jọ́ mi o. Ó gbòye Súlẹ̀mọ́nà mọ́kẹ́. Àfíjú pírẹsẹ̀ntà mi, àfíjú MC yo. Aláǹsá tó kọ́ fún yìí ló fi ẹ̀ Súlẹ̀mọ́nà tó kọrin. Yé ọmọ nfa kékeré o. KS2 King Sulemọ́nà tó kọrin. Àti rọ pẹ̀rẹ̀ dá o. Àti rọ pẹ̀rẹ̀ dá. Fọba tí yóò ṣe ẹlẹ́ni àgbẹ̀mí. Fọba tí yóò ṣe ẹlẹ́ni à ń gbé ká o. Àti rọ pẹ̀rẹ̀ dá. Àti rọ pẹ̀rẹ̀ dá. Lórí ògbóyè.
Àti rọ́pẹ̀rẹ̀.
Sulemọ́nà mi ọlọ́jọ́ bí.
Àti rọ́pẹ̀rẹ̀.
Èrè dá.
Àti rọ́pẹ̀rẹ̀.
Dá. Fọba tí yóò ṣe ẹlẹ́ni àgbẹ̀mí ògbóyè.
Ọba tí yóò ṣe
ẹlẹ́ni à ń gbé ká o. Àti rọ pẹ̀rẹ̀. Happy birthday to you. Sùlẹ́lẹ̀ ọmọ ògbóyè ọlọ́jọ́ bí. Happy birthday to you. Sùlẹ́lẹ̀ ọmọ ògbóyè ọlọ́jọ́ bí.